Ó gbé Sunday Igboho lọ mọ́ ní ẹ dúró, àwọn nǹkan ní ń sojú fún o, àwọn tó sì ń sojú fún ẹnì kì í jáwádìí. Ẹ gbà mí láyè kémi náà ó mú member kan. Wọ́n ní ẹni tí ó pùrọ́ ní ọ̀lẹ́lẹ́rìí òun bẹ lọ́rùn. Ta ni mo sì wá ní ẹgbẹ́ wọlé? Òun náà ní lọ́ọ̀yà Àjàṣà wa tó dúró yìí, èmi àti ẹ̀. So ọ̀rọ̀ deny ò lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Èmi àti ẹ̀, àfa Saheed Shittu tó pè wá àti Sunday Igboho.
Tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé ìmú, kí wa pa kú dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dùn odò wípé òdò ti rí lọ́dọ̀ tí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Sunday Igboho, àkàndá èèyàn, àkàndá tọ́lọ́ ń kàndá, ẹni oríṣàdá. Jẹjẹ́ mọ̀ pé Ìgbòho tún ti ṣẹ́gun kan. Ogun wo ni? Ǹjẹ́ ẹ rántí arákùnrin kan, bàbá kan tí wọ́n wọṣọ lọ́ọ̀yà tán láwọn USC mọ̀, tí wọ́n ní kí Ìgbòho, àwọn àtàwọn ẹgbẹ́ àwọn ò support kí Ìgbòho wá sí Kwara State, kó wá sí Ìlọrin? Ṣé ẹ rántí? Bàbá náà ti yóò padà o. Bàbá yẹn ti yóò padà. Ó ní nísìnyí tí Ìgbòho ti ṣàlàyé fáwọn, ó lé àwọn ti gbà láàyè kó wọlé, kó wá. Àwọn àfáà kan, Saheed Shittu àtàwọn kan, wọ́n pe Ìgbòho. Àwọn tó jẹ́ àfáà, wọ́n pe Ìgbòho, wọ́n fi ṣìkẹta wọn. Wọ́n wá pe máa yẹn, wọ́n pe bàbá yẹn, lọ́ọ̀yà yẹn: "Bàbá, kí ló fà á tó fi sọ pé kí Ìgbòho yìí kó má wá?" Ṣé rí gbogbo àwọn tá a máa ń against kí Muslim súnmọ́ Ìgbòho, ẹ̀ẹ́dà fúnra wa ń brain, ẹ̀ẹ́dà ṣe sùúrù fúnra wa. Mo ti máa ń sọ fún wa tipẹ́tipẹ́ pé gbogbo wa lájọ nílẹ̀ Yorùbá. Tó bá wọn blogger kó bá Islam lórúkọ jẹ́, wàhálà tiwọn nìyẹn. Me, I'm less concerned. Tó bá wọn blogger kó sọ jágbajàgba tó wù wọ́n lórí Islam, àwọn mùsùlùmí ló ṣiṣẹ́ tá a fẹ́ play yìí tẹ́ ẹ máa gbọ́ yìí. Àwọn mùsùlùmí, nígbà tó rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n wá wò pé this is nonsense. Báwo ṣe máa ní kí Ìgbòho máa lọ anywhere? Láti lè fi hàn wá páwa Muslim support Ìgbòho pẹ̀lú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, pẹ̀lú ọ̀rọ̀ security tó gbé lọ́wọ́ yìí, kò sí mùsùlùmí kan tó gbọ́dọ̀ takò, àfàwọn kan tó rí wọn ti gbálẹ̀ táwa náà rí kiri. Now, àwọn àfáà yẹn pé báyẹn pé mùsùlùmí ló lè bá mùsùlùmí sọ̀rọ̀. Wọ́n wá pè mùsùlùmí làwa náà. Èyí tó mọkùnrin iṣẹ́ kò sì bí dìnnú ẹ̀ àtúmúsí ayọmúsẹ́. Ẹ̀ mọ́yé mùsùlùmí tó ti gbà lẹ̀ ni wọ́n jẹ́ kó yé bàbá yẹn. Ẹ̀ mọ́yé mùsùlùmí tó ti lọ bá wa gbà lẹ́nu gbó sẹ́yìn lè wọ́n gbó lọ pé lọ gba mùsùlùmí lẹ̀. Àwọn yẹn bá bàbá yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ bàbá yẹn wá ní ẹ mo ní béèrè tí ń bi léèrè, mo ní béèrè tí ń bí Ìgbòho léèrè. Ókè, kí ni ìbéèrè o? Ìwọ ni founder, ìwọ ló dá Oòduà Nation sílẹ̀, ìwọ ló pariwo pé fẹ́ gbọ́ Oòduà Nation, àwọn òdẹ lọ́wọ́ sí tí kìí ṣe Oòduà Nation ló fẹ́ dọ́gbọ́n gbé wá. Àwọn yẹn wá bo fún bàbá bíi wèrè, wọ́n kì í bẹ́ńdẹ́ gan. Wọ́n jẹ́ kó yé ìtumọ̀ Oòduà Nation, wọ́n jẹ́ kó yé ìtumọ̀ Yorùbá Nation, wọ́n jẹ́ kó yé kí ló ń ṣẹlẹ̀ dẹ́ẹ̀, wọ́n jẹ́ kó yé kí ni Ìgbòho gbé lọ́wọ́, kí ló ń ṣe é sìn. Bàbá wa kò wá yé atẹ́lẹ̀ ni, ó sì ti yé a ní ìsìn. Àmọ́ pé bá ní eyín lẹ̀ bá ti sọ fún a ọ̀dà gbà wọn, ó lè wọlé àsọpọ̀tì rẹ̀ ń gbà wọn. Mo wá láìpẹ́ bàbá ẹ̀ fún kinní kan, kò wá tijú, ó wá tún padà sórí social media. Òun pẹ̀lú barrister ẹ̀kejì tọ́jọ́ dúró, young man tọ́jọ́ dúró yẹn náà tún jọ dúró again. Ó tún wá ṣe fídíò, ó tún wá sọ gbogbo ayé pé ní ìsìn tí Ìgbòho ti ṣàlàyé fún wa, ó ti yé a ní ìsìn tó gbé lọ, ìtọ́ sì ń ṣe yé a, torí ẹ̀ àfọwọ́sí Ìgbòho ní ìsìn. Ìgbòho lè mọ wọbi kíbi ní ìsìn, àá support rẹ̀. Àmọ́ ẹ̀jẹ̀ sọ fúnra wa o, ká ní Ìgbòho sọ fún wa, tó bá jẹ́ Yorùbá ní san lẹ́sìn ṣe ni àwọn tó bá wù kí gbogbo yìí sọ, gbogbo ìsìtàn ṣe lórí social media ń ṣé mo mọ̀ sọ ẹ̀ Kwara State.
Ẹ sá ti sọ, ó ti sọ jágbájógbó so lọ́rọ̀ kan ṣá. Wọ́n ti jèbù rẹ̀ nìkan nílọrin. Àwọn àbá wa nílọrin tí wọ́n kọ́ wa ní kéwú, ní kéwú, ní kéwú, wọ́n ti support Yorùbá ní wọ́n ti support Sunday Igboho àti ìlú ẹkùn gẹ́gẹ́. So good question, good information or good news. Wọ́n ti padà yóò ń padà wípé kò sí tó jẹ́ pé kí Ìgbòho máa wọ̀ lọ́rin àbí kí ìlú ẹkùn máa wọ̀ anywhere, because àwọn náà mọ̀. Muslim lèmi náà, mo support Ìgbòho torí tó gbé tó ń ṣe, torí nǹkan tó ń ṣe. Mo rí i pé ìjà Yorùbá ló ń gbè ìjà. Ẹ wo, ó lọ sí Kwara tàì lọ Kwara, ọ̀rọ̀ pé wọ́n gbá àwọn èèyàn ní káyàmá di yam pepper scatter scatter, iṣu àtàyànyàn, ó di tíjọba gbọ́ kíá. Àwọn troop tó máa ń gbé family Boko Haram, kíákíá wọ́n ti ṣiṣẹ́, wọ́n fi àwọn 176 sílẹ̀ láìsàn kọ́bọ̀. Ṣé ìyá níyàn ò dáa tí Ìgbòho bá lọ? Wọ́n gbà wọn ẹni ìtẹ́lẹ̀, family ló ń dáwó nísìnyí, family ò dà kọ́bọ̀ tán fi fi wọ́n lẹ̀. Àfa bàbá yẹn náà dẹ̀ rí, bàbá lọ́ọ̀yà yẹn náà fojú ara ẹ̀ rí pé bọ̀bọ́ yìí lóòótọ́, ká má parọ́. Ẹ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn.
Sunday Igboho lọmọ á ní ẹ dúró, àwọn nǹkan ní ń sojú fún o, àwọn kì í sì ń sojú fún ẹnì kì í jáwádìí. Ẹ gbà mí láyè kémi náà mú. Ó gbé Sunday Igboho lọmọ á ní ẹ dúró, àwọn nǹkan ní ń sojú fún o, àwọn kì í sì ń sojú fún ẹnì kì í jáwádìí. Ẹ gbà mí láyè kémi náà mú member kan. Wọ́n ní ẹni tí ó pùrọ́ ní ọ̀lẹ́lẹ́rìí òun bẹ lọ́rùn. Ta ni mo sì wá ní ẹgbẹ́ wọlé? Òun náà ní lọ́ọ̀yà Àjàṣà wa tó dúró yìí, èmi àti ẹ̀. So ọ̀rọ̀ denial ò lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Èmi àti ẹ̀, àfa Saheed Shittu tó pè wá àti Sunday Igboho, àjọṣe WhatsApp meeting yẹn. Sunday Igboho sì address àwọn issues tí mo raise lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Number one níbẹ̀ òun ni wípé òun ni founder Odùduwà Republic, Yorùbá Nation. As a result of that, àwọn ò ní confidence inú rẹ̀. That was our position then. Ó ti change pẹ̀lú ọ̀rọ̀ tá a jọ sọ, but then tó wá sí pé àbá sọ̀rọ̀ kó sì clear rẹ̀ pẹ̀lú wa, á dúró lórí rẹ̀. Ní tó bá fẹ́ pokùn tó kọ́ lọ pokùn so, àwa ti sọ̀rọ̀. So gbogbo dáadáa tí wọ́n ṣe lórí social media ń kọ ìyẹn ọ̀ràn yẹn ń sẹ́ now. Ó ti wá sí pé kò rí bẹ́ẹ̀. At least tẹ́yìn máa ń sọ wípé Sunday Igboho òun ni security yín, táwa wá sọ wípé ah, wíwá Sunday Igboho ní security lọ́jọ́ fáwa, a jẹ́ pé it has called for concern. Káwọn á bá ṣe rí middle course ló kù. So àwọn tó rí wọn pé tọpọlọ wọn pé wọ́n mọ bóòlù yẹn ṣe ń gbé ọ̀rọ̀ sí ọpọlọ, tí ó process rẹ̀, tí ó analyse rẹ̀, tí ó come to conclusion pé ọ̀rọ̀ gidi lẹ́nu yìí sọ, ọ̀rọ̀ tẹ́ni yìí sọ ọ̀dà, wọ́n ti dá sí àti address rẹ̀. Sunday Igboho fúnra rẹ̀ wá sọ wípé ah, ọ̀rọ̀ ọjọ́ òun yìí o, pé kò sí ti ń jẹ́ Yorùbá Nation mọ́, àwọn ti drop rẹ̀. Ẹ̀dá ó ti address rẹ̀ àbí ọ̀ address rẹ̀? Kí ló tún wá kù? Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé Fúlàní bandit, Fúlàní terrorist, à ń sọ wípé àní ẹ stop tagging, ẹ stop ethnic profiling, ẹ stop ethnic profiling, pé Fúlàní tó wá sí pé mind, ṣé Fúlàní nìkan ni bandit? Ṣé Fúlàní nìkan ni criminal?
Kidnappers.
Ṣé Fúlàní nìkan ni kidnappers? Níjọ́ tẹ́ ẹ bá mú Yorùbá ṣẹ́ tag rẹ̀ pé Yorùbá rapist, tó wá sí pé rapist ni, tó wá sí pé bá rí, níjọ́ tẹ́ ẹ bá mú Yorùbá armed robber, ṣẹ́ fi kún pé Yorùbá armed robber nílé yẹn wá ìtọ́ àti dájú pé Fúlàní àti wá jẹ́ pé Sunday Igboho tó wá sí pé mindset Fúlàní bandit distraction ni, a jẹ́ pé àwọn Fúlàní náà ń bọ̀ wá fún. Ó sì ní kò rí bẹ́ẹ̀, àwọn ọ̀daràn tó bá wà ní igbó yẹn lòun ń bọ̀ wá fún. Tóun bá sì ti clear àwọn, kódà bó wá jẹ́ pé àwọn Yorùbá náà ni àwọn ò mú wọn ní ìhìn, tó wá jẹ́ pé àwọn Fúlàní náà lè bá mú ẹ̀ mú wọn criminal nù, ẹ̀ mọ́ tag wọn pẹ̀lú ethnic wọn mọ́. Ó sì ní ká ó ti wà òkè pé àmọ́ ká kó rest assured pé kì í ṣe pé àwọn ní nǹkan kan against Fúlàní táwọn ń gbé bọ̀. Kọ́dọ̀ sọ débi pé àwọn ń wá members látọ̀dọ̀ wa tó jẹ́ Fúlàní, tó jẹ́ Ìlọrin, so that yóò fi wà universally accepted, yóò fi wà acceptable sí gbogbo wa, pé gbogbo fí àwa yẹn yóò fi wà allayed. Ṣe à ń pé ó ti di issue kejì, ó sì ti address rẹ̀. Ṣe à ń pé ohun tó ń sọ làwọ̀ ó dì mú, ó dìgbà tó bá wá yíṣẹ́ ń bẹ̀ káwọ́ tó wá tún wá ṣègbésẹ̀, torí pé èyí tá à ń sọ yìí òun ló kéré jù ní gbogbo plan tá a nílẹ̀. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ló dààmú gbogbo wọn tí orí wọn dàrú, tí wọ́n ń sọ rádaràda yìí. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lásán la kàn sọ. Márùn la ní nílẹ̀, èyí tó kéré jù òun nìyí tá a gbé jáde pẹ̀lú ọ̀rọ̀. So ẹlẹ́ẹ̀kẹta Òun ni pé a raise concern ni pé àwọn kan rí ever allege Sunday Igboho rí àwọn kan, àmọ́ àwọn kan rí ní pé opportunity láti wá yan ọba ní ọba Yorùbá nílọrin, tí Ìlọrin wá kéré nínú ayé ni.
Àwọn kan dẹ̀ ṣe program lórí.
Àwọn kan dẹ̀ ṣe program lórí rẹ̀ ní tí Ìlọrin wá kéré ní ẹ̀yìn wo ẹ̀ ń bọ̀ wá yan ọba Yorùbá. Kì í ṣe yí pé tí à ń tí wọ́n ń sọ yẹn ní dùn wá lẹ́yìn sọ pé wọ́n sọ yẹn gan ń dùn wá. Àṣẹ Ìlọrin wá kéré nínú ayé ẹ̀yìn àwọn nǹkan tó pé orúkọ wọn ò ní jáde nínú máàpù rẹ̀, ẹ̀yìn á ní ẹ̀yìn bọ̀ wá yan ọba Yorùbá lọrin, ẹ̀yìn bọ̀ wá yan ọba lọrin. Ó sì address yẹn náà nígbà kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣe pé tó bá ní irú nǹkan báyìí.
Kọ́lù tó ṣe pé Pé àwọn ò ní irú ẹ̀ l'agenda, kò sí nínú agenda àwọn o, pé kọ́dà àwọn ti báwọn ṣe ń bọ̀ ẹnu àpàrà táwọn fẹ́ máa gbà lọ kí ẹnìkan mo ti gbà bó ṣe pé ah chaos muscles, pé àwọn ò lè lọ ọ̀dọ̀ emir báyìí pẹ̀lú convoy yìí. Wọ́n pàtìgbà lẹ̀ lè rí emir láì ní pé láìsí pé ẹ ní appointment làwọn fi ṣẹ́ẹ̀bù rẹ̀, àwọn fi lọ bí táwọn ń lọ. Àwọn sì ti ń wá báwọn sì book appointment pẹ̀lú emir báyìí pé so kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Now these are the issues. Ẹ address the issues, ẹ ń pè bú, ẹ ń ṣépè sọ́wọ́ náà mi ni sọ́wọ́ stop ni tó stop ni. And ẹ jẹ́ kí n tó repeat, márùn-ún márùn-ún la ti nílẹ̀ tá a ti perfect rẹ̀. Ẹyọ kan ẹyọ kan yìí ti work, ó ti address issues wa. Ọ̀rọ̀ lásán la sọ lọ́dààmú gbogbo yín ni ẹ̀ ń forí gbórí tẹ̀ gbádùn mọ́ yìí. Bó ṣe rí nìyẹn sà.
Ṣé gbọ́ US mọ̀, ó ní márùn-ún ó ní tó wà lọ́wọ́ àwọn táwọn fẹ́ ṣe, ṣùgbọ́n ẹyọ kan péré làwọn ṣiṣẹ́, ọ̀rọ̀ ẹnu lásán. Bóyá nù márùn-ún yẹn, bóyá ṣe náà fẹ́ gbé Ìgbòho lọ sẹ́wọ̀n, àmọ́ bóyá máa ní kí DSS wá gbé Ìgbòho nínú márùn-ún yẹn, àmọ́. But ṣe rí olórí ogun, ẹni tó bá jẹ́ ẹni dáadáa, aṣíwájú, aṣíwájú máa ń kó tó lórí tẹlẹ̀mù mọ́ra ni. Bẹ́ẹ̀ ni nígbà míì kẹ̀rí ká sọ dọ̀bálẹ̀ fún ara rà kò pé ká má ga. Ẹ rí pé Ìgbòho ó sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tán ló sọ, mo understand ẹ̀ pa ní tó yẹ kó sọ ńgbà ẹ̀ ló sọ ẹ̀. Ẹni bá fẹ́ mú ọ̀bọ, ó máa ń ṣe bí ọ̀bọ ni. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ẹni ìtọ́ra wọn jọ lọ́hùn. Mo rí nínú ọ̀rọ̀ bàbá yẹn pé nǹkan méjì ń bá wọn lẹ́rù. Ẹ̀rù àkọ́kọ́ ni pé ara bíi ṣé wọ́n ní wáyé tó lọ bá Yorùbá báyìí, torí pé wọ́n mọ̀ pé illegal níbi táwọn gbé. It is illegal, illegal, it is illegal. Níbi tó ń gbé yẹn kò tọ́ sí wọn láti gbé bẹ̀ tí ń ṣe Ìlọrin. Bàbá tó sọ̀rọ̀ ẹ̀, Fúlàní ni, ẹ ti rí lára ẹ̀, confam Fúlàní. So ó ní nǹkan tó ń bí àwọn nínú ni pé kí Sunday máa sọ pé Fúlàní bandit. Ẹ jọ, ṣé ìran Yorùbá ní bandit ni? Ẹ bá wa bí bàbá ìléèrè. Àwọn bandit tá à ní tó ń pààyàn kiri, tó ń gbéyàn, àwọn ISWAP kìíní kan, àwọn wo ló dominate wọn? Ìran wo? Kì í ṣèran Fúlàní ni? Kí ló wá bí yín tó bá ní Fúlàní bandit, Fúlàní terrorist? Kí ló ń bí yín nínú ẹ̀? Bọ́ tó sọ̀rọ̀ kan tínú mi dùn sí pé àwọn ò tiẹ̀ sọ pé kínní tó bá mú Fúlàní náà, kí wọ́n ṣe tó bá wù wọ́n fún wọn, torí pé ó ti fi hàn pé terrorist làwọn èèyàn. Ìgbòho dẹ̀ ní kí Fúlàní má gbé Nàìjíríà. Ìgbòho ní kí Fúlàní má gbélé Yorùbá. Fúlàní terrorist, Fúlàní tó lókun bí tá a máa gbà, Fúlàní tí ò jẹ́ ká rí mú mi, Fúlàní tó wà nínú igbó n'Ìgbòho bá dì látijọ́ yìí. Ó dẹ̀ máa ń tẹnumọ́, ó máa ń tẹnumọ́ gbogbo gbà pé ẹni Yorùbá tó bá jẹ́ accomplice wọn, tá a bá mú ọ ọlọ́nu. Àwọn Yorùbá tí wọ́n mú àìmọye tóun náà, even nínú àwọn tí wọ́n jí àwọn ọmọ Yàwọ́ta gbé, wàhálà Yorùbá wà nù wọn. Gbogbo dẹ̀ náà kó wọ́n pa tó máa pa ní wọn, kó tó máa kó wọn ọ̀yà sọ́tọ̀ pé Yorùbá nìwọ ọ̀yà pọ̀sibọ́sí má ṣe ìwé ẹ̀ mọ́ rárá. They never did that. They were all arrested. Ìgbòho ẹ̀ kódà ńgbà tó lọ sí ìlú ẹ̀, Ìgbòho tó lọ Ìgbòho, agbọ́ tó ń sọ fún àwọn ọmọ Ìgbòho pé tá a bá rẹ́nikẹ́ni nínú yín tí ń gbé Fúlàní níjà, tí wọ́n jọ ń pa wá, ká pa yín. Kó ṣe báwọn ọmọ ọ̀yẹ́ ẹ̀ ni, ṣe báwọn àbúrò ẹ̀ ni, ṣe báwọn family ẹ̀ ni, ṣe báwọn ẹ̀gbọ́n ẹ̀ ni, ọmọ Ìgbòho ṣá ni wọ́n. Kò sọ pé ìfọwọ́ra yín lórí rárá o. Ó ní tá a bá rí ẹnikẹ́ni nínú yín tó jẹ́ ilẹ̀ jágbóde gbà fáwọn Fúlàní, oníbọ̀wọ́ bá tó yín ẹ lọ́nu o.
Pa yín ni. Definitely he is not discriminating. Kò fi tribalism ṣe nǹkan tó ń ṣe. Kò fẹ́ mọ tribe tó jẹ́. Tó bá sá ti mú ẹ pé terrorist ni ẹ, you are gone. That is it. So why tó fi jẹ́ Fúlàní ló ń bínú? Ẹ̀yin lẹ́ ń ṣe nǹkan jù ta. 90% àwọn tó ń jí wa gbé Nàìjíríà, Fúlàní ni wọ́n. So why are you people annoyed? Why are you not happy with it? Ẹ̀yin ní ká ẹ pé àwọn èèyàn yín. Governor Bako ní Niger State, kí ló dé tí àwọn Fúlàní ò ṣe kí fún governor yẹn pé kó má dárúkọ Fúlàní mọ́? After all, gbogbo wa fojú ara wa rí pé àwọn tó gbógun tì ní state ẹ̀, Fúlàní ni wọ́n. Ó kọ́kọ́ yọ gbogbo. Tó bá yẹ Sunday ló dán, tó bá yẹ pé Sunday jẹ́ governor, kó dán tí governor yẹn dánwò, yóò bá ti fẹ́ ké pa. Àwọn ọmọ Niger State tó sọ kó wọ́n dunnú sí nǹkan tí governor wọn ṣe yẹn, because they saw it that man yìí correct. Ó kọ́kọ́ yọ gbogbo àwọn ẹ̀mí àwọn olóyè pátá, ó fi ọmọ ọmọ Niger State, ó fi wọ́n rọ́pò. Ẹ lọ́wọ́ tó ń bá wọn fà sí. Ó tún wá sọ fún wọn, gbogbo mọ́sálásí tí Fúlàní dálẹ̀ nílùú ẹ̀, ó ní hatred lẹ́ máa preach. Ó tún wá yan àwọn committee kan, ẹ máa ṣọ́ gbogbo mọ́sálásí kiri jọ Jímọ̀. Jímọ̀ tán bá ti ṣe sermon tó jọ mú ẹ jí wọn gbé, ẹ lọ pa wọ́n, tàbí Jímọ̀ tó bá ti ṣe sermon tó jọ pé wọ́n plan ní coup fáwọn èèyàn, ẹgbẹ́ wọn. Ẹni bá ti preach hatred, ẹgbẹ́. Governor yẹn tó ṣe bẹ́ẹ̀. Bí Muslim lòun náà, ẹfẹ́ pé kèfèrí ni ìbára wa, bí mùsùlùmí náà ni governor yẹn. Ó dẹ̀ mọ̀ pé àwọn tó ń ba ìlú òun jẹ́ yìí, àwọn Fúlàní ni. Ó dẹ̀ sọ point blank, ó fèsì Fúlàní tó di nígbà tí wọ́n tiẹ̀ tún tán tún halẹ̀. Ó pe àwọn tó yọ lọ́ba pé ẹ sọ fáwọn èèyàn yín, ẹ kìlọ̀ fún wọn, tọ́ba ti jẹ́ kó gbọ́n mi máa kúkú lé yín outrightly kó ní state mi, state mi ni o. Federal government ò lè, àwọn ò lè sọ pé ó ṣe nǹkan kan. Òun ní number one security officer state ẹ̀. Tó bá dẹ̀ rí pé àwọn kò kí sọmọ lóun, wọn wá bóun gbé, wọ́n put threat sí security àwọn aráàlú, he has right in the constitution láti lé wọn dànù kúrò nílùú ẹ̀. Àwa la ṣerú ẹ̀ o. Àwa ló jẹ́ pé kí Ìgbòho tó sọ̀rọ̀ la máa bọ́ sórí media sí governor ẹ ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo governor kan yẹ́yẹ́yẹ́, àwọn citizen mi, àwọn tó ń jẹ́ resident mi, they can live as they like. Àwa la yá lábòsí nílẹ̀ Yorùbá, àwọn ò yá lábòsí lọ́dọ̀ wọn. The governor said it, and then àṣẹ́dẹ̀gùn governor state. Irú state bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ní Ìgbòho ti wù á ti operate pa Fúlàní, á ti tán nílùú ẹ̀. Governor yẹn single-handedly ló ń dá fèsì àwọn Fúlàní bẹ́ẹ̀ sí, and he mentioned them pé Fúlàní, because he knows that without Fúlàní, security lóun máa wà okay. Ó dẹ̀ gbàgbára lọ́wọ́ gbogbo wọn. Ó dẹ̀ fún, they are all on probation now. Watch list ni wọ́n wà. Anytime ló lè lé wọn dànù. Ó jẹ́ kí wọ́n jẹ́ kó yé wọn bẹ́ẹ̀. Ayé ìgbà fàmílétè tutọ́ ti lọ o. Ayé ìgbà Babangida Aliyu, ayé ìgbà yẹn ti lọ. Eléyìí tí mo wà ń bẹ̀ sìn, ìtẹ́mi sọ ni pé tẹ́yìn Fúlàní bá ti ṣe, I will send you away. That is it. That's how to do it. Ṣùgbọ́n àwa Yorùbá wò ṣe bẹ́ẹ̀. Ìgbòho yẹn ní ọ̀pọ̀lọpọ̀ sọ́dọ̀ ta. Ẹ gbọ́rọ̀ sí tí bàbá yẹn sọ lẹ́nu, yóò ṣe máa wá dárúkọ Fúlàní. Ṣé Fúlàní èèpa àyàn ni, bàbá àlọ́rin? Ṣé Fúlàní èèpa àyàn? Èyí sáwọn Fúlàní làwọn tí wọ́n mú láti jọ ìnífa. Ṣé pé ṣé Fúlàní ni àbí bọ̀ pa ṣé wọ́n ni? Ṣé kìí sáwọn Fúlàní ni wọ́n mú fa? Àwọn Fúlàní náà máa mú fa. Ẹ sì á máa sọ pé sọ dárúkọ Fúlàní ẹ̀ láìkí kó jẹ́ Fúlàní Fúlàní. Ṣé lọ́nà àpamọ́ Fúlàní ni? Wọ́n dàbí ìpè kan ṣe. Èmi náà gbọ́dọ̀ rí, mo try, mo gbọ́ Kwara, mo gbọ́dọ̀ rí gan. Ọlọ́run, ẹ jẹ́ ká sọ reality. The fact is that àwọn Fúlàní ni wọ́n ń pààyàn. There is nothing tẹ́yìn Fúlàní lè ṣe. Ẹ̀yin tẹ́ wà secret láàrin wọn, tẹ́ ẹ jẹ́ ní tó mọ́ níwà láàrin wọn, ẹ̀yin ní kẹ́ ẹ máa wá ṣe sensitization programs káàkiri sìn. Ẹ̀yin ní kẹ́ ẹ máa sensitize àwọn èèyàn yín. Stop this banditry. Wọ́n ti sọ̀lú wa lẹ́nu, wọ́n ti sọ̀rọ̀ wa lẹ́nu. Tẹ́ bá mọ̀ pé ó ká yín lára bọ́n ṣe ń dárúkọ Fúlàní, ẹ̀yin ní kẹ́yìn máa wá ṣe sensitization fáwọn èèyàn yín.
We will continue mentioning Fulani in Nigeria in as much ó jẹ́ pé àwọn tó ń mú jù, àwọn tó wà nídìí ẹ̀ jù, àwọn tí wọ́n bẹ̀rẹ̀, they are Fulani ethnic, Fulani extraction ní gbogbo yín. So ẹni tí inú bá ń bínú yín, kó lọ ọ̀gì transformer. US nonsense. Àti gbọ́ Ìgbòho ó ṣe ń wọn ká dọ̀bálẹ̀ fàràrà kò pé a má ga, but sir, pé kọ́ má dárúkọ Fúlàní mọ́ yẹn, rọ́lẹ̀ pa o, torí pé Fúlàní ló ń ṣiṣẹ́ yẹn jù. Wọ́n kú tọ́ bá negotiate ibẹ̀ ń gbóhùn wọn. Kí lẹ́yìn sọ sí sà? Hello, àwa máa pa ìyá àti ẹni o, ìwọ ò ní rí ọmọ ẹ mọ́ nìyẹn o, àwa ó máa fẹ́ àwọn ọmọ ẹ káàkiri ni o. Ṣé Yorùbá ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Tẹ́ ẹ tún máa gbọ́ tán, tún máa sọ fúnfún dè láàrin ara wọn. Gbogbo wọn tó ń display lórí social media, ṣé Yorùbá ni wọ́n? Wọ́n wà lórí TikTok bíbá tó jẹ́ Fúlàní pure. What do you want to say to that, sir? Mr. Lawyer, useless imam, kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ ẹ̀? Èmi ò rí sí o. Àwa máa àwa mi lè sọ pé o, but tó bá mú Fúlàní, àwa sì sọ̀rọ̀ Fúlàní o, torí pé ẹni táwa mọ̀ tó ń bayé jẹ́, tó ń pa àwọn èèyàn kiri Nàìjíríà, Fúlàní ni wọ́n. Tó bá ṣe wá ń sọ yẹn ló ń bí yín nínú, so be it. Bọ́tà fẹ́ lò ti yọ, àwọn náà ti gbà fọ́gà wọn, wọn láwọn ti juwọ́lẹ̀. Ìgbòho ti ṣèlérí fáwọn wípé àwọn ò ní máa dárúkọ Fúlàní bandit mọ́. Kódà nínú news, kódà wọ́n tún fi Islamic sí, Islamic Fulani bandit, Islamic Fulani herdsmen, Islamic Fulani terrorist. Fúlàní yẹn gbọ́dọ̀ yọ, wọ́n máa ń yọ nú ẹ̀. Kí ló tẹ̀ lọ bá wọn press pé kọ́ yé máa dárúkọ Fúlàní mọ́? National news, kódà NTA kà Fúlàní militia, bọ́n ṣe ń pè wọ́n nìyẹn. Ìkọlà kàjáde ó yá náà. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ tún ojú Fúlàní ṣe tán ti bójú yín jẹ́ ní Nàìjíríà, àwa kọ́ la bójú yín jẹ́, àwọn èèyàn yín tó ń pààyàn, tán jíyàn gbé náà bójú yín jẹ́. Àwọn ní kẹ́ lọ command, àwọn ní kẹ́ lọ control, àwọn ní kẹ́ lọ correct, àwọn ní kẹ́ lọ correct. Àwọn náà ń ba Nàìjíríà jẹ́. Ẹnìkan bá wa interview àbúrò Sunday Igboho tí wọ́n pè ní Mr Wisdom. Ah, ọ̀rọ̀ yẹn kọjá bẹ́ẹ̀. Màá fẹ́ kọ́ kí n fi díẹ̀ nínú interview Mr Wisdom náà fẹ́ fi parí iṣẹ́ yìí, torí nǹkan tí Mr Wisdom sọ kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ fojú fò dà nínú àwọn point tí máa yẹn raise àti information tó dish out. Màá fẹ́ ká lọ nísìn, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ wo information yẹn. Ó yá.
Ẹ̀yà Yorùbá kan tó ṣe pé jagunjagun ni wọ́n, wọ́n ṣẹ̀ láti àwọn Ọbàtálá. Àwọn ni wọ́n laṣọ funfun ní àwọn Yorùbá mọ́ ní Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun lóde ìrànjẹ. So they are very powerful people. So ẹ̀jẹ̀ ló tọ̀ràn ni wọ́n fi máa ń kì wọ́n pé ẹ̀jẹ̀ èèyàn ní bàbá yín fi mú kọ dájẹ́ agbárí ọmọ lọ́mọ ní bàbá yín fi mẹ́mu nílé yín mọ̀jà sọ́lá nílé aládìkún máa ń gbọ́ bí mo ti ń wí. So ibi tí wọ́n ti ṣẹ̀ ni hereditary, ẹ̀jẹ̀ ló tọ̀ràn ni olóyè Sunday Igboho fi dà bí wọ́n ṣe dà yẹn. Agboolé ni, agboolé tó ó dàbí ká ní agboolé Oníkòyí. Oníkòyí, wọ́n migrate káàkiri. Bẹ́ẹ̀ ni agboolé Aládìkún. Tá a bá máa kí àwọn Olúfún Adé, Aládìkún ni wọ́n fi máa ń kí wọ́n lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ ẹ̀fun. Ni wọ́n fi máa sọ pé ìran bàbá wọn, wọn kì í pakún, wọn kì í jẹkún, ìran bàbá wọn kì í fi kún bọrí. Tí ìran bàbá wọn bá ṣèṣì pakún, wọn máa fi tọrẹ ni ọmọ Aládìkún ni wọ́n fi ń pè wọ́n bẹ́ẹ̀. Agboolé ni, ó dàbí agboolé Oníkòyí, agboolé Aládìkún, agboolé Ṣàngó, bẹ́ẹ̀ ni. So they are very powerful people. Ló fi dàbí pọ̀rọ̀ kan wà táwọn èèyàn sì gbọ́ pé ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, because they have their own what they call crown. Aládé ni wọ́n. So ohun tó bí gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn. Hereditary ni, ẹ̀jẹ̀ ló mọ́ ń tọ̀ràn ní gbogbo wọn fi sọ pé gbogbo ọmọ ológun kí lè rí gbé túgbé túṣe, gbogbo ọmọ lọ́lá kọ́ ló lé rólé bàbá wọn. So ẹ̀jẹ̀ yẹn Hereditary máa ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá wò nínú philosophy àwọn eléyìnbó gan, tẹ́ ẹ bá bímọ, tó bá yẹ pé ńgbà tí bàbá yẹn bí, bàbá yẹn ní diabetes, hereditary kọ́mọ yẹn ní diabetes wà láti earlier stage.
There's high chance.
So tẹ́lẹ̀ omi bá ti ń wúru fún gbogbo ewu tá à ń tètè ń yọ yìí, ogbó mọ́tọ́ bá fogbó bí ọmọ mi, so equivalent wà. So ohun tí wọ́n fi bí olóyè Sunday Igboho ló sọ wọ́n di ohun tí wọ́n dà yẹn. It is Almighty God that select the chosen one. Ó wà nínú Bíbélì. Gbogbo òjíṣẹ́ tá a rán wá sáyé, a yà wọ́n láyè ọ̀tọ̀ ní àwọn kọ́ ni wọ́n sọ báwọn ṣe fẹ́ fẹ́. Ẹ mo kírun ò sọ ọ́ dẹni Ọlọ́run. Mo lọ ṣọ́ọ̀ṣì ò sọ ọ́ dáńgẹ́lì. Ẹ mo ti torí mo da fá ò sọ ọ́ da lágbára. Ifá mélòó lórí Sunday Igboho ń dà? Kò ní Ṣàngó lé, kò lóògùn lè. Ọlọ́run ló dá bẹ́ẹ̀, Ọlọ́run ló kàn yẹn. So Ọlọ́run ni.
Wọn ò ní Ṣàngó, wọn ò ló.
Ah, ah. Ẹ lè níjọ ẹ bá wá màá ní kẹ́ ẹ ya fídíò gbogbo ilé ẹ mọ̀ pé téèyàn bá dé ilé ẹlòmíì, ibi tó ti ń bọ Bàtálá, tó ti ń bọ ya, tó ti ń bọ Ṣàngó, olóyè Sunday Igboho ò ní. Ṣùgbọ́n ohun tó nígbàgbọ́ sí ni pé Ọlọ́run, àfọlọ́run, àfọlọ́run, àfọlọ́run. So ẹ̀jẹ̀ ìbí ni, ẹ̀jẹ̀ ìbí ni, ká gbà bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ bí ni.
Ẹ̀jẹ̀ ìbí ni, hereditary ni. Hereditary ni.
Tó mo wá fẹ́ béèrè ìbéèrè kan tó lè fẹ́ ṣe kinní díẹ̀, ẹ dákun, ẹ̀ ní bínú. Ṣe rí olóyè Sunday Igboho, iléeṣẹ́ ńlá kan ni tó dá dúró. Mi ò wí yé yín. Iléeṣẹ́ ńlá tó dá dúró tí wọ́n employ ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú ẹ̀ tí ń ṣiṣẹ́ ni. Aspect ibo ni ẹ̀yin wá? Ṣé jagunjagun lẹ́yìn náà ni àbí?
Ṣe rí, ọ̀nà tèmi pọ̀. Mo dúró lọ́nà tí mo fi wò pé bó mo ṣe lè protect image wa. Àbúrò wọn lèmi jẹ́. So mo dẹ̀ ti wà pẹ̀lú olóyè tí mo ti ń gbé lọ́dọ̀ wọn látìgbà tí mo ti parí secondary school ni. A jọ gbé nílùú Òṣogbo. A jọ gbé nílùú Òṣogbo. Even kéwú tí mo ké, tẹ́lómi mọ́ sọ pé religion, religion, mo fi gbogbo ohun tí mo fẹ́ jẹ́ láyé búra. Àwọn ni wọ́n ní kí n mọ lọ sọ́dọ̀ bàbá wa kan, à ń pè wọ́n ní Sheikh Abdulhamid Muhammad, omi ló ń lò. Àwọn ló ní kí n mọ lọ sọ́dọ̀ bàbá yẹn pé ìwọ fẹ́ mọ kéwú, lọ sọ́dọ̀ bàbá yẹn. Àwọn tó bá mọ̀ ó ti mọ Òṣogbo òun ṣe ibì kan tó high. Bàbá yẹn ń gbé power line, wọ́n máa ń pè wọ́n ní ṣewu ṣewu, omi ló ń lò, omi ló máa fi ń tọ́jú èèyàn. Àwọn náà ní kí n mọ lọ sọ́dọ̀ bàbá yẹn, and that man is a professor. So àwọn ló jẹ́ kí n wà versatile in speaking my English. So àwọn náà ní mo lọ sọ́dọ̀ bàbá. Ìyàwó wọn gan tó jẹ́ mọ́mí Ayọ̀ gan, she is a practicing Muslim. Every year ló ń lọ wúmúrá.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kì í ṣe nǹkan tí so olóyè ò discriminate pé mọ́ṣẹ̀sì mọ́ṣẹ̀sì rárá kan rárá, but a lot of people misunderstood him gẹ́gẹ́ bíi pé ah, alágbára, ah, ó ń ṣoògùn, ó ń ṣoògùn.
Ṣe mọ̀sìn,
Kò díra wọn lọ́wọ́. Kò díra wọn lọ́wọ́.
Wọn àwọn olóyè tí ẹ fẹ́ràn Islam pọ̀, despite pé wọ́n jẹ́ Christian, wọn ò wá fi tàwọn ò wá yọ tàwọn oníṣẹ̀ṣe sẹ́yìn.
Ní every Thursday ni wọ́n máa ń sa Kùránì nínú olóyè Sunday Igboho, tí wọ́n máa ń sa Kùránì. Kódà wọ́n ó ti wà ń bẹ̀ báyìí, àwọn èèyàn kú wà ń bí bàtà jọ wá studio tó máa ń sa Kùránì ń bẹ̀. So àwọn kan máa ń sàn Thursday, àwọn kan máa ń sàn Friday. So kí là ń olóyè nígbàgbọ́ pé òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn òun kò lẹ́nu wọn pé Ọlọ́run ló lẹ̀mí mi, Ọlọ́run ló lẹ̀mí mi, Ọlọ́run ló lẹ̀mí mi. So he's a very free man.
Ó tiẹ̀ nígbà kan tí wọ́n lọ síbi wáàsí Alhaji Muideen Bello, wọ́n fẹ́ràn bàbá yẹn pọ̀.
Ẹ ṣe mọ̀ wípé ohun tí ó jẹ́ kí wọ́n fẹ́ràn bàbá Muyideen ni wípé wọ́n ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ń sòdodo mọ́. Wọ́n wá rí i pé Shehu Muyideen, bó ti lè wù kí nǹkan dí gàgà dí gàgà tó bọ́ bá wà wájú olóṣèlú, wọ́n sọ̀rọ̀. Àwọn náà wá wò pé "Ah, irú àwọn bàbá tèmi náà fẹ́ dàbí rèé. So èmi náà ò fẹ́ bẹ̀rù ẹnìkankan tó bá débi òótọ́ ọ̀rọ̀ ká sọ." Lẹ́lòmíì fi mọ́ sọ pé olóyè máa ń sọ̀rọ̀. So olóyè ò believe pé ká mọ hang around the bush. Olóyè dẹ̀ jẹ́ èèyàn kan tó ṣe pé tẹ bá sọ̀rọ̀ olóyè fún èèyàn kan láì dá nísìn, tó bá dijọ́ kejì, á ní, ṣé kí n pè é? Tí ẹ bá dẹ̀ pera yín, bóyá ẹjọ́ pàdé lọ́dọ̀ wọn, ó lè ní ṣe mọ́ pàrọ̀ fọ̀ kí ni ń bọ ọjà, ó kàn rẹ́rìn ni o. Ẹ kí ló ṣe ń jò ní ẹ wà ṣọ́ọ̀kì pé ẹ parí ẹ̀ náà, ṣé wọ́n làjọ ń jẹun yìí. I believe pé kí gbogbo wa ká mọ̀ fura síra wa. Let's be free, ká yanjú ẹ̀ kó tán. So tẹ bá lẹ̀ ń báyà ká ó dà mọ́ bínú, mo ti gbọ́, mo ti gbọ́.
Agbọ́tẹ́lẹ̀ àni mo ti gba ti ẹsẹ̀kẹsẹ̀ yóò pé ẹ, Kúnlé pè mí nísìnyí náà, ó ní òun bóun jà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Yóò ṣọ́ọ̀kì bẹ́ẹ̀, "Ah, Kúnlé tó kù lọ́dọ̀ òun yìí lè parọ́ fún ọ o." Á dẹ̀ pé Kúnlé, Kúnlé, mo ti pé mo ti pé o.
Mo ti pe lágbájá
Ah, kí lẹ̀ ń jà sí náà? Kí lẹ̀ ń jà sí? Kí lẹ̀ ń jà sí?
Ah, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun.
So mo máa ń pè wọ́n lóní fún nǹkan bí ejò. Ṣífù tí ò máa ń ṣẹnu gba Yorùbá Nation ńlá wa yìí ń fi protocol sí. Tí àlejò bá ń wá wọn, tẹ́ ẹ bá dẹ́ni yẹn dúró, á ní kí ló dé tẹ̀ ń gbé mi pamọ́? Níjọ́ tí mo bá kú, ìta lè máa sọ mí sí náà. Ẹ má gbé mi pamọ́. So olóyè ò believe pé ẹ kò sí níjọ́ tí màá kú, Ọlọ́run nìkan ló mọ̀.
Allahu Akbar.
So there is a very free person. Tẹ́ ẹ bá wá wọn, kí ẹ bá yẹ pé táwa bá tún fi, tẹ́ ẹ bá fi lo 20 minutes lọ́dọ̀ olóyè, bóyá àwọn àlejò ń bá àlejò ni, lẹ́yìn 20 minutes yẹn kọ́ fẹ́ sùn wọn ní rọrùn sùn, á ní ẹ̀jẹ̀ ń rí kọ́kàn mi lè papọ̀. So he is a very free man. Gbogbo afẹ́ grant interview, afẹ́ grant interview, tẹ́nìkan bá pàdé wọn lẹ́gbẹ̀ẹ́ títì tó bá so wọ́n mú pé ẹjọ́ tó lọ́nà mo fẹ́ kẹ́ grant interview, ẹ grant ẹ o. Àwa yìí là ń sọ pé kò sí interview o, nítorí a mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá bí wọ́n, ṣífò ò ní sọ pé Pé ẹja kó ń bẹ̀, à ní kó ń bẹ̀ o.
Wọ́n fọ̀rọ̀ kan pamọ́. Wọ́n sọ.
Ẹ wọ́n sọ. So ló fi dàbí pé nígbà tí ọ̀rọ̀ ẹ wọ́n wá bọ̀ ń bá dilé, tẹ́lómi máa ń pè, ah, ṣẹ́gbọ́n rẹ̀ ò ti ní stroke báyìí, ṣé kò mọ ronú? Mo ní kò lápò ronú.
Stroke kìíní.
So chief ó believe pé gbogbo ohun tó bá wá tọlọ́run ni. Ẹnu wọn mo ti gbọ́ pé mẹ́ta ni wàhálà. Wọ́n ní wàhálà ń bọ̀, wàhálà ti dé, wàhálà ti parí. Ní sáà wàhálà ń bọ̀, wàhálà ń bọ̀, wàhálà ń bọ̀ o, Buhari bọ̀ wá mú ẹ, Buhari bọ̀ wá mú ẹ, ó dà à ń retí. Níjọ́ tí Buhari dé, wàhálà ti dé. Níjọ́ tó tú mílẹ̀ náà, wàhálà ti tán.
Wàhálà ti tán.
Mẹ́ta náà ni wàhálà.
Mẹ́tẹ̀ẹ̀ta bá tán sí.
Mẹ́tẹ̀ẹ̀ta. So gbogbo nǹkan, you are expecting it, it has arrived, it has gone to pass.
Ọjọ́ tí ẹ mo rí pé mẹ́nu bá ń sìn, ọjọ́ tí wọ́n wá sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho yìí, ṣé ẹ wà nígbà náà?
Ṣe rí ohun tí mi ò fi sí ń bẹ̀ lọ́jọ́ yẹn, ó kù bí ọjọ́ kẹta, èmi ra mọ́zù 208 lọ́dún náà lọ́hùn, green colour. Mo wá gbé kí wọn. So bẹ́ẹ̀ mi ṣe wá gbé kí wọn, àwọn ọ̀rẹ́ mi wá ń pè mí pé ọ̀gbẹ́ni, wá wẹ mọ́tò fún wa o. So kò bá ká mi mọ́bẹ̀, ayọ̀ mọ́tò yẹn pé
Òun lẹ bá lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín.
Ẹ àwọn ṣàdúrà sí tán. Àá fẹ́ lọ ṣe óńblé gẹ́gẹ́ bíi pé ọ̀dọ́ pé ah, ọ̀gbẹ́ni ẹ̀já tó kún bọ̀. So bẹ́ẹ̀ mi ṣe ṣeré lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni. So èmi ti sùn, kí n tó máa jí báyìí, mo kàn rí afẹ́ tó 300 missed call. Mo kàn wọ́n pé, who are these people calling me all around, all around?
Kí ló ṣẹlẹ̀?
Màá gbé, mo kàn máa dé online báyìí, mo rí pé online ti gbóná. So God so good. Ìjọ yẹn àwa lè gbà tí màá délé báyìí, gbogbo nǹkan ti bàjẹ́, gbogbo nǹkan ti bàjẹ́.
How long tó ṣẹlẹ̀ lẹ wá sílé?
Mo ti délé yẹn as far back as to 6, torí mo gbéra ìgbà yẹn, Èkó ni mò ń gbé, mo gbéra kúrò lẹ́kọ̀ọ́ bóyá before something.
Láàárọ̀?
Nídàájí.
Nídàájí.
Kó tó di to 6 mo ti dé Ìbàdàn. Èrò ti pọ̀, mo ti rẹ́jẹ̀, mo ti rí gbogbo mọ́tò. Ìgbà tí màá dé master bedroom wọn, tẹlifíṣàn kan wà ń bẹ̀, wọ́n ti fìbọn fọ́ gbólẹ̀kùn, gbogbo asbestos báyìí ó ti já lulẹ̀. Mo wá rí àwọn kòkò àṣejẹ kan, mo wá wò pé, ah, èyí já sí jẹ àbí báwo wà lélẹ̀? So not knowing pé àwọn people yẹn ni wọ́n fọ́ àwọn kinní yẹn mọ́lẹ̀. So aṣáà gbogbo àwọn mọ́tò yẹn apá tó wọ́n ba gbogbo àwọn mọ́tò yẹn jẹ́, aṣáà park. So àwọn television stations, àwọn tààbọn, aṣáà kó wọn. So nǹkan tá a kàn mọ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé ikú tí ò bá pa ni, tó bá ṣì ní fìlà, kí ẹ̀ mọ́ dúpẹ́.
Wàláì. So ẹ gbọ́ròyìn pé Àdògán, wọ́n ní Àdògán wà ńbẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, pé Àdògán tó wà lára àwọn loyalist olóyè, wọ́n ládògán ló dúró síwájú pé n tí ó pọ̀ ọ̀gá mi, n tí ó fọwọ́ kàn ọ̀gá mi, yóò yà pa mí ni.
Ẹ ṣe rí, kọ́lọ́run bá wa fi ọ̀run kẹ́.
Àmín, àmín.
Nítorí ẹni tí ó bá dúró tọ̀gá kan, kò sẹ́ni tó ń jẹ́ ọ̀gá lẹ́yìn àwọn tó wà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó múṣẹ́ Jésù lẹ̀ ju àwọn tó wà lẹ́yìn ẹ̀ lọ.
Wọ́n tẹ̀lé lọ.
So kò sí gbogbo èyí táwa ń ṣe yìí náà nísìnyí, ayé ń wò wá, tá a bá gbàbọ̀dì, people are not daft.
Definitely.
People see who you are before they listen to whatever you have to say. Àwọn èèyàn ń wò ẹ́, they are observing you, they are looking at you. So Àdògán play a very good role. Nítorí bí Àdògán ṣe gbúrò ìbọn, ẹ mọ̀, what could happen? Who is there shooting at my bulls? So ìtara ẹ pé kí ló ṣẹlẹ̀? So tí Àdògán máa jáde báyìí, they just spray him. So à ń pe brother wa kan ní bọ̀dá Fatai. Àwọn náà wọ́n ń ṣàdúrà lóru ni. Àwọn náà kàn bọ́ta pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ibì kan wà tá a ti máa ń gbàlejò, à ń pè ní hall. Àwọn wá fa tẹ̀sùn báyìí pé káwọn bọ́ta. So àwọn ń ṣílẹ̀kùn báyìí, anybody tó bá ti ṣílẹ̀kùn, ṣíyàbá ni. Torí ohun tí wọ́n plan wá ni pé everybody must be dead, because ìbọn tí wọ́n yìn ń gbà yẹn, tí èèyàn bá fẹ́ lọ jagun Boko Haram, èèyàn ò gbúdọ̀ yìn ju bẹ́ẹ̀ lọ tí ó fi ṣẹ́gun. Torí ibi tẹ́ ń bọ̀, tẹ́ ń gbé armor tank wá.
Kí ló dé? Kí ló dé?
Lórí kíni?
Láì lọ bá Boko Haram.
So aṣáàdúpẹ́, ọpẹ́ ní ká máa dá. So
Ó dà pé ẹni yẹn ni wọ́n pè láàfáà tó wà nílé wọn.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní ń bá wọn ṣaàgùn, ń bá wọn ṣe.
Rárá, wọn ṣaagùn. Ọmọ bíbí Ìgbòho ni wọ́n, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí olóyè. So àwọn wá kí wọn ni. So àwọn wá jẹ́ ẹni tó máa ń tìláwà. Ní tó ń pè ní tìláwà nípa ẹni tó máa ń tọ kéwú, tó máa ka Quran. Àwọn wá ń kà á pé tabaraka lẹ́sìn bí àdìmọ́lùkọ́ alákùnrin ṣe ń kọ́ ẹ mọ̀ bí kíní ẹ̀ ṣe ṣẹlẹ̀ bíi 2 o'clock lóru. Àwọn kan wò pé kí ló ṣẹlẹ̀, àwọn kan bọ́ta pé kí ló ṣẹlẹ̀. So báwọn ṣe àǹfààní kí ni ẹni tí ò mọ̀ nǹkan, so n tó ṣẹlẹ̀ ni.
Ọlọ́run.
So ohun tó ṣẹlẹ̀ ni pé bádògán ṣe gbọ́ ìbọn táwọn ṣílẹ̀kùn, ẹni tó bá ti ṣílẹ̀kùn pé kí ló ṣẹlẹ̀, so shoot at first sight ni, kò sí pé oham àbó oham. Even chief gan tó ṣílẹ̀kùn láti òkè room wọn pé àwọn wo nìyẹn, àpá yẹn, ìbọn yẹn sì wà lẹ́nu ilẹ̀kùn yẹn dọ́là. So aṣáàdúpẹ́ fọlọ́run tọ́lọ́run ò jẹ́ kí wọ́n bá lọ. Àwọn tó dẹ̀ kú náà, àwọn mùsùlùmí ò ní bísímìláì kúrò aláwọ̀.
Bismillahir
Kúrò aláwọ̀,
Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn.
Yes sir.
Iwájú tí wọ́n kọjú sí, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́, ìtàn filẹ̀ ò ní bàjẹ́ agbára Ọlọ́run. Ẹ dákun, bó o ní olóyè Sunday Igboho ṣe wá jàjàbọ̀? Àwọn kan ní wọ́n wà rìn àwọn DSS ní wọ́n pòórá. Àwọn kan ní wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀.
Ṣe rí
Ẹ rí mo gbà tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ wá tàn mọ́lẹ̀ sáwọn kankan tí ò yá àwọn èèyàn ni.
Ẹ ṣe rí olóyè, mo máa ń sọ fáwọn náà wípé ẹni oríṣàdá tí ayé ń pè lóòṣà, ẹlòmíì máa ń bìlì pé òòṣà, òòṣà, òòṣà. Aspect yẹn gan máa ń jẹ́ káwọn àáfàá míì tó ṣe pé ílímù wọn ò tó nǹkan àbí làákà ìbàyánà wọn kò múlẹ̀ tó, ohun tó ń pè lóòṣà ni ẹni oríṣàdá, a special being. A lè pè ànábì náà ní oríṣàdá, nítorí ànábì ká tó dé, níjọ́ tá a ti dáyé la ti dá mọ́lẹ̀ rẹ̀, la fi pè ní atamọ̀nàbí yín wá ìmáàmì mọ̀rọ̀sẹ̀lì. Òun kọ́ ló pera ẹ̀ bẹ́ẹ̀, a special being ni. Níjọ́ tá a dá Adam, àwa la fi làákàyè sí lẹ́mìí wípé káwọn èèyàn ṣe wá síbí wá tẹ̀rí bí fún. So ẹni tó bá wá bá rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ló dá bẹ́ẹ̀. Báwa náà ṣe rí níwọ̀nba tiwọn, Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀.
Ọlọ́run ṣàwọn dání.
Ọlọ́run ṣàdá ni ló bí Ìgbòho òòṣà, ẹni orí ṣàdá táyé ń pè lóòṣà, ẹni orí ṣàdá, ẹni tá we created him specially. What has destiny has in store for you? Kí ni kádàrá pè bùbù fún ẹ? So oríṣàdá ni. Tá a bá worú Jagaban Tinubu, oríṣàdá ni. Tá a bá wo bàbá Ọbásanjọ́, oríṣàdá ni, nítorí ẹni tó ti lọ sẹ́wọ̀n tí wọ́n pa tó padà di president, oríṣàdá ni. Ta lẹni Ọlọ́run?
Ọlọ́run nìkan ló mí yẹn.
Ọlọ́run nìkan ló mẹ̀yẹn, ṣùgbọ́n a máa ń wò pé ẹni tó bá gbé Kùránì àbí tó bá gbé Báíbù dání lẹni Ọlọ́run. No, it's a misunderstood word. Gbogbo wo mọ ibi tá a parí iṣẹ́ wa sí.
Ìtalárí àrínù.
Ẹ ti gẹ̀ẹ́tẹ̀, àmọ́ ibi tá a parí ẹ̀ sí. Ọlọ́run nìkan ló mèèyàn rẹ̀. Ṣùgbọ́n ibi tá a mọ̀ fàfi ti ẹni Ọlọ́run sí ni wípé téèyàn 10 bá ń ta táyà níbì kan, tá a wá réèyàn kan tọ́lọ́run gbà fún, àmì Ọlọ́run kan wà lára rẹ̀, ẹni Ọlọ́run fẹ́. Ọlọ́run ò fẹ́ ti gbogbo wa o. So Ọlọ́run fẹ́, nǹkan kan ló wà lára ẹ̀ tọ́lọ́run fi fẹ́ tiẹ̀. Ó lè jẹ́ lára òbí ẹ̀, ó lè jẹ́ òun gangan. Ọlọ́run ń tijú nǹkan kan mọ́ lára ni.
Ṣé gbogbo àáfàá tí wọ́n fún ní Zima Azami tí ń fàṣírí lọ́lọ́run gbàdúrà ẹ̀ ni? Ìdúnjẹ lòmíì.
Wàláì.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́yàn kan lọ́lọ́run fi kẹ́ láàárín ẹ̀yin tẹ́jọ jẹ́ pírẹsẹ́ńtà. Ọlọ́run fẹ́ yín gán mọ̀ pé àwọn kan wà tí wọ́n bá sọ̀rọ̀, yín gán wò pé ẹ lágbájá ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run fa àlùbáríkà sí. Ọlọ́run fẹ́ nǹkan kan lára yín, ó lè jẹ́ tòbí, ó lè jẹ́ tìgbín fúnra yín.
Wàláì.
So Ọlọ́run ń ṣe mistake. So níbi tẹ́ ẹ ti lọ náà ni wípé bóòlù olóyè ṣe jáde. Àṣírí tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run fẹ́ kò tí ì fẹ́ jí ó kú. Tá a bá ní ah, ó lo kinní kan ni, ó dolóńgbò ni, ó lò ṣújú ni, ta ló jẹ́ kó jẹ́?
Ọlọ́run ni.
Ta ni ò ní jẹ́ ó jẹ́ mọ́?
Ọlọ́run ni.
Ọlọ́run yẹn ló jẹ́ ó jẹ́ ńjọ́ náà. Ó lè sá lóògùn pé mo fẹ́ pòórá, kọ́lọ́run ní ọmọ rí pòórá. Ibẹ̀ láwàá fi tì sí pé Ọlọ́run ni.
Èmi ní ilimu ní ìbátínù ni pé.
Ẹ ṣe rí gbogbo àṣírí kọ̀kọ̀ tó bá wà náà, tọ́lọ́run ò bá fọwọ́ sí kò ní jẹ́. Ọlọ́run náà ló ń jẹ́ òun. Gbogbo oṣù tá a ti bọnú ebè kan ní ó wù, yóò jẹrà mọ́lẹ̀, kò ní wù. Ó sì tì mí ìbọlẹ̀, ó wù.
Làákàyè yìí ò ní jọba bàbá yìí.
So Ọlọ́run tó ń bẹ lára olóyè níjọ́ náà ló jẹ́. Ó wá lè jẹ́ àṣírí kọ̀ọ̀kan kan, ṣùgbọ́n Ọlọ́run ló fi làákàyè sí pé lu eléyìí, eléyìí ó jo escape. Torí ó lè jẹ́jọ́ ẹ̀ ní ó wò pé ah, àtàmọ́tàsé ìbọn mi ni kí n lù. Ọlọ́run sì wò pé ah, kò yé ilé kọ́. Ọlọ́run ló fi eléyìí ni ó mú pọ̀, eléyìí ni ó mú pọ̀, kásẹ̀ báyìí, ṣe báyìí, ṣe báyìí. Lọ́nà bá là.
Àwọn kan sọ pé fẹ́ǹsì wọn fún fẹ́ǹsì ní.
Ẹ ṣe rí, ẹlòmíì ó ṣe orí burúkú bí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ gbà mí láàyè, wọ́n ní yáàkùmù wàrà àsàdà, ẹ lọ ṣọ́ra fún kèéta. Wà ìnàlà àsàdà, nítorí pé kèéta yáàkùmù wàrà àsàdà, ó máa ń jẹṣẹ́ eré ènìyàn kámẹ́ta kúlù nọ́ọ̀rù la àtọ̀bà, gẹ́gẹ́ bí iná ṣe ń jẹgi ìṣẹ́pẹ́. Ẹlòmíì bí ọ̀rọ̀ Ìgbòho Ìgbòho, ó sì ń ba ayé ara rẹ̀ jẹ́ níbi ọ̀rọ̀ lọ́rọ̀, ayé ẹ̀ sì ń bà á jẹ́. Olóyè òfò fẹ́ǹsì níjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, tèmi délé, gbà tó máa tó bíi 8 o'clock, nọ́mbà kan kàn pè mí ni, ẹ̀gbọ́n ti pe àbúrò. Mo kàn ṣe hello, tàgẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló ń sọ̀rọ̀. Ah! Wọ́n ṣe ń wọ́n ṣe ń ń. So wọ́n ṣe ń bi mí ní àwọn kan tó fẹ́ bi mí, wo bí báyìí, súnmọ́ bí báyìí, lọ wo nǹkan báyìí, so bá ń bẹ̀, gbélé kó ń bẹ̀, àwọn èèyàn tí ò bá ti mú àwọn èèyàn mọ́ pọ́n pè mí jọ yẹn.
Ẹ̀yin ni wọ́n bẹ́ẹ̀ náà kọ́kọ́ pè pé.
Ó lè má jẹ́ mi. Ṣùgbọ́n gbà tí bóyá àwọn èèyàn kan ti sọ fún ọ pé mo ti wà nulẹ̀, àbáwọn náà wò pé màá ti délé, wọ́n wá pè mí. So wo nǹkan báyìí, wo nǹkan báyìí. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀, ọ̀pọ̀ wọn jẹ́ oríṣiríṣi nǹkan kó a wà láyé. People only remain loyal in as much there is one benefit coming out from you. The loyalty ends when the benefit stops. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pè lọ́mọ pé ah, èmi ọmọ àfẹnubí mi, ọ̀pọ̀lọpọ̀ padà jẹ́ pé kán mọ̀ pé ìwọ kọ́ ló bí mi. So ó jẹ́ ká tún wá mọ ọ̀tún yàtọ̀ sósì, ó jẹ́ ká mọ ẹfun yàtọ̀ sí osùn.
Àtùpà tàn mọ́lẹ̀ sí gbogbo ẹ̀.
So nípa bí olóyè ṣe escape yẹn, àánú Ọlọ́run ni wọ́n rí gbà, nítorí tí wọ́n bá sà, ó lè má jẹ́, ṣùgbọ́n wọ́n sà nǹkan kan ni lọ́lọ́run wá fi àmì sí pé mo kí ọ.
Ah, lórí ètò yìí, ẹ̀yin tẹ́ ẹ ti ń wò wá tipẹ́, tẹ́ ẹ ti mọ̀ mí tipẹ́, ó yẹ kẹ́ mọ̀ pé Ọlọ́run nìkan ni ìparọ́, ṣùgbọ́n kẹ́ tó bá irọ́ lẹ́nu tèmi, ilẹ̀ ó ta sí i, ọ̀nà ó jìn. Èmi ìparọ́ o. Èèyàn kan sọ fún mi, ó wá sọ́dọ̀ mi, ó sọ fún mi, ó ní gbalẹ̀gbalẹ̀ ni olóyè Sunday Igboho, pé agbára wo ló ní? Mo ní ṣe rí.
Ṣe rí níbi gbalẹ̀gbalẹ̀ yẹn, olóyè fúnra rẹ̀ kì í talẹ̀. Sunkún wá sunkún wá ni wọ́n fi ń pè ní gbalẹ̀gbalẹ̀.
Káwọn èèyàn sunkún wá sọ́dọ̀ wọn.
Bá a ṣe ń bọ̀ bí àwọn èèyàn ti jókòó kalẹ̀.
Pé wọ́n ti gbalẹ̀ àwọn.
Wọ́n ti gbalẹ̀ àwọn. Tọ́ bá ti wá gbà á, Olóyè wà ní o ò mọ tó ṣe, jẹ́ ń wòwe. Tó bá ti wòwe, a ní lọ kọ "This land belong to Sunday Igboho." Tẹ́nìyẹn bá ti wá rí "This land belong to Sunday Igboho", iṣu àtìgbé ò bá dàpọ̀. Iṣu àtìgbé ò bá dàpọ̀ pé, ah, Ìgbòho ti gbalẹ̀, Ìgbòho ti gbalẹ̀. So àkó tó di pé Yorùbá Nation dé, ọ̀nà tó ní olóyè Sunday Igboho fi ń jà nìyẹn fáwọn ọmọ aláìní. Èyí tó bá fẹ́ fún olóyè, ẹlòmíì lè ní inú ilẹ̀ 20 acre yìí o, ẹ fún wa ní, mo fún yín 5 acre ńgbà tẹ́ bá wa gbà o. Ìmíì gan, àwọn boys wọn tó bá ní ẹ lágbájá yìí ní kẹtẹ̀lé lọ sórí ilẹ̀ yẹn, àwọn boys ní ó tà á. Lẹ́fí mọ́ra àwọn boys olóyè, olóyè ò ní sọ pé ẹ lọ sórí ilẹ̀. Lẹ́fí mọ́ra àwọn boys olóyè níbi ilẹ̀. So ìmíì ṣífù lè ní "Ah, ṣẹbẹ́ ẹ fáwọn lówó ni n tẹ́ bá fẹ́ bùn wa." Ẹlòmíì wà tí wọn bá dẹ̀ fún wọn ní nǹkan kan, ó ń ṣe tiẹ̀ lọ ni. So nǹkan tí ò rújú ni.
Ìyẹn ni pé ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Ìjàfẹ́tọ̀ọ́ ni pé wọ́n yàn mí jẹ, wọ́n ṣe kinní kan. Ok, case kan ṣẹlẹ̀ lọ́nà Mọ́níyà, bóyá ẹ gbọ́ sí láìpẹ́ yìí. So tó yẹ pé àwọn ènìyàn wọn ti kọ́lé, wọ́n ń wọlé wọn, wọ́n lé wọn. Àjọ lọ ni. Èmi làwọn bàbá yẹn bá mo rí wọn tó ń sunkún, àtọmọdé àtàgbà, pé àwọn kan fẹ́ gbalẹ̀ wọn. Ok, adẹ lọ́bẹ̀ irú ẹ àwọn tó láwọn gba judgement yẹn nísìn, tí wọ́n bá máa broadcast ẹ̀ nísìn, wọ́n á ní Olóyè gbalẹ̀ àwọn.
olóyè ti gbalẹ̀ àwọn.
Àwọn dẹ̀ rówó láti fi publicize, àwọn èèyàn máa believe àwọn ọmọ aláìní yẹn ò ní nǹkan kan. Olóyè ni àwọn yẹn làwọn yẹn rí gẹ́gẹ́ bí survivor wọn. So olóyè ni ó front Ìgbòho, Ìgbòho náà máa pariwo. Ohun tó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà nìyẹn. Ṣé ibi tí wọ́n ti ń talẹ̀ ẹyọ kan 1 million, tó ti ń talẹ̀ plot kan ní kíní, ìyẹn lolóyè ọmọ jà sí ní ọmọ fẹ̀mí ara ẹ̀ wéwu. Tẹ́ ẹ bá dénú ọgbà ẹ̀ka jẹ́ kúkalẹ̀, we have eight Hilux. Each Hilux is sold at the rate of 80 80 million, 70 million. Ìmí ẹ wá ṣírò 80 times 8.
Kábíyèsí Ọlọ́run.
A dẹ̀ ní bus. I think we have three buses there, two white and one black bus tá a fi ń kó àwọn èèyàn. So èló ló ń ta bọ́ọ̀sì? Kì í ṣe bóyá accidental bí bọ́ọ̀sì kan téèyàn kan ti ń lò, because chief gan, Adeson Motors, àwọn ni wọ́n ní. Ohun tó bí Adeson ni Adéyẹmọ Sunday, òun la wá ṣọ̀tì sí Adeson. Adeson Motors, Adeson Petroleum, Adeson, gbogbo tí wọ́n bá ti ní Adeson, olóyè lónìí. So ẹ lè yẹ jẹ. Do you think it's a daft?
Ẹ dúró ná. Hey, ìwọ Ọlọ́run. Ṣe rí ẹ wàá làwọn èèyàn nìkan lọ yẹ àtẹ̀mí kan fúnra mi.
Adeson, Adéyẹmọ Sunday la sọ di Adeson.
Ẹ dákun. Hey, Ọlọ́run mi o.
But a lot of people have a bit of knowledge and a little bit of experience in them, they feel autonomous themselves. Oh, mọ̀ ọ́n mọ̀ ṣe bí ẹni tó mọ̀. Ní Ọ̀yọ́ State lónìí, chief ni olórí àwọn tí wọ́n, àwọn ní chairman àwọn tó ń gbẹ́ borehole. You can ask. Mọ́tò borehole tí chief ní, I think seven ni, but ìgbà tí crisis yẹn, àmọ́ bí méjì ṣe lọ, ó kù five, àrí five. Àwọn machine tó máa fi ń gbẹ́ borehole, wọ́n láwọn China tó, àwọn Chinese tó máa, I think I have the picture here. Àwọn China wọn.
Ẹ dákun, ẹ send ẹ sí mi.
So gbogbo àwọn So gbogbo àwọn kinní yẹn wà, ó wà glaring.
Attach ẹ mọ́ fídíò ẹ rí i.
So tẹlomi bá kàn ń sọ̀rọ̀, bá kàn ń pé, so tẹ ẹ bá mọ́tò ẹyọ kan nu ilé chief gan tán ní tí wọ́n ń lò personally, mọ́tò ẹyọ kan, ok, Hilux là ń sọ yìí because he is a dealer. Láyé ìgbà tó dúdú, ẹ mọ̀ pé wọ́n ṣe àwọn tó ń ṣe fàyàwọ́ tí wọ́n wa mọ́tò ni wọ́n mọ̀ ń pa mọ́tò. Kí ló ẹ fi ru lójú ń bẹ̀?
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀, mo ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ tí ò yé wa ni wọ́n là yé wa lónìí lágbára Ọlọ́run. N tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ sí ni pé kó tó di pé adébẹ̀ yẹn, ẹni yìí ohun tí mò ń bá lọ lẹ́ẹ̀kan, ẹni ní olóyè ò ní nǹkan kan, òun kẹ̀ àwọn àìmọye ilẹ̀ tó gbà gan tó yẹ pé àwọn gbà padà lọ́wọ́ ẹ̀ tó yẹ pé, so ìyẹn ni pé Ọlọ́run mo òótọ́ mò ń sọ o.
Ẹ ọ̀nà tí wọ́n fi gbà padà kí wọ́n publicize, ayé ti dá social media.
Ọlọ́run bá gbọ́.
Ẹ mọ̀ pé tí wọ́n bá gba judgement, ó lè post ẹ̀ pé judgement tí wọ́n fi convince olóyè pé kúrò lórí ilẹ̀ yìí ni. Ó post ẹ̀.
Olóyè ò ní interest nínú àwọn ilẹ̀ yẹn.
Ilẹ̀ báwo?
À ń talẹ̀ 1 million, à ń talẹ̀ 2 million káàkiri.
Ilẹ̀ báwo? Kí ló ká travel ta lọ sí Kwara State láìpẹ́ yìí, epo tá a rà lé three point something million.
Ah!
Sówó lẹ́ka ni.
Gbogbo ẹni tó bá ń talẹ̀ tí ò bá múra, wọn kì í jèrè. Àánú Ọlọ́run ni. Ẹ tí ì rí ọmọ tó talẹ̀ tó yẹ pé ẹ̀yin tẹ́ ta tán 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 tí wọ́n talẹ̀ fún wọn tó ẹ̀yin lẹ tún bọ́ wọn pé ṣé kí ni? Ọlọ́run ló nílẹ̀, àwọn kan kàn pera wọn lọ́mọ onílẹ̀ ni.
Ẹ dákun, ṣé olóyè Sunday Igboho, ṣé wọ́n ní níran kan pé àwọn padà fẹ́ jọba lọ́la, ọba àbìkan lọ́la, àbí wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ darapọ̀ mọ́ṣèlú lọ́jọ́ iwájú ni wọ́n ṣe ń da gbogbo dúkìá ilẹ̀, wọ́n wàá wọnú igbó lọ jà fún gbogbo ọmọ ìlú ní gbogbo ọmọ ilé ilẹ̀ Yorùbá ni?
Ṣe rí Àtò eré sísá la fi bí ẹṣin, àtọ jagunjagun aládìkún ló wà lára wọn. Nítorí àwa táì tí ìjámọ̀ kankan, mo rántí jíjọ ọdún tí olóyè fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, wọ́n pè mí, "Ṣínà, yọjú sí mi." Mo bá dé, wọ́n á ní a fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní Yorùbá Nation báwo?
Bílẹ̀ sí ìgbélé wa.
Mo ní ẹ ṣe ní bá ṣe ò ní ṣe ni. Mo ní Yorùbá Nation tẹ́ ẹ sọ yẹn, ó lágbára. Wá ní ṣé bí a ṣe ń jẹ́ àwọn èèyàn yẹn dání? Mo ní nígbà tí wọn kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? So àwọn tún máa invoke ẹ̀mí àyà pé mọ̀ ṣe tiẹ̀ nìkan, ṣe tẹlòmíì mọ́ tiẹ̀. Nígbà tó wá sọ, mo wá ní ó risk ọ ní ayé tó wá gan, risk kan ni. Tó bá ti jábọ́ ńjọ́ tí wọ́n fẹ́ bí ọtọ́ ọ ti kú ńkọ́?
Ó ti kú kọ́.
Já risk ẹ, tá a bá jẹ lọ, orúkọ wa máa wà pé àwa la dá Yorùbá Nation lẹ̀. Motivation yẹn ni wọ́n gbìn sí wa lẹ́nu pé àwọn gan mọ̀ pé ẹ já risk ẹ o, and we started.
Ẹ start ẹ pẹ̀lú ẹ̀mí kan ọkàn kan.
Ẹ̀rọ ẹ̀mí kan kọ̀ọ̀kan, kì í ṣe pé owó kan ta ló fẹ́, èlò lẹ́fẹ́ fún.
Èmi náà ń wò pé wọ́n ní wọ́n ìgbà kan wà tó yẹ kó ní Yorùbá Nation tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń dáwó fọlọ́yè Sunday Igboho ni, wọ́n owó tán ń dá fún un ní máa ń gbà ẹ rà dúró mọ́tò tán yìnbọn sínú ilé bàbá yìí ni, ẹ rí ní tí ń ṣẹlẹ̀ nínú ilé bàbá yìí ni, ẹ rà dúró ilé yìí ni.
Ẹ Yorùbá ní èèyàn tí ò bá rọ́lá rí ní sọmọ rẹ̀ lọ́lá níyọnu. Ẹni tó bá rọ́lá rí, ọlá ò ní pẹ̀kun ni wọ́n ń sọmọ. Ṣe mọ̀ pé òṣì àìpé mítìní olòṣì ni ò já mẹni alága àṣẹ tọ́ sí. Bó sì bá pọ̀ nu ayé ẹ̀dá, làákàyè rẹ̀ ó kú. So gbogbo àwọn èèyàn òṣì ni.
Ẹ ti gba program lọ́wọ́ mi o. Tó yàtọ̀ fún pé olóyè ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ìhà wo ni olóyè kọ sí àwọn èèyàn? Ǹjẹ́ ó ní yàtọ̀ fún pé wọ́n ń gbà lẹ̀ fáwọn èèyàn, àwọn jílẹ̀ wọn gbà, tí ó ní nǹkan mìíràn tó ń ṣe fáwọn mẹ̀kúnnù yàtọ̀ fún pé wọ́n ń jà fún wọn?
Ṣe rí, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ níbi tí àlejò bá dé. Mo kí àwọn ìyá wa nú ilé. Ìyẹn kan tiẹ̀ mọ́ kọ́kọ́ ń dá wàhálà lẹ̀. Tẹ́ bá dọ́dọ̀ ṣífù láàárọ̀ yìí, wọn àti ìdáná o. Kí lẹ fẹ́ jẹ? Wọ́n ti ń roka, wọ́n ì tí ì ro nǹkan kan o.
Ẹ jẹun kẹ́ tó kú o.
Ẹ gbọ́dọ̀ jẹun o, àfi tẹ́ ẹ bá insist. So àwọn ìyá yẹn lè ti kọ́kọ́ dáná first batch tá ti ṣàlejò.
Ìwọ Ọlọ́run.
Tó bá tó wá ní sínà lọ́ba mi gbámọ̀ làwá fún wọn, màá wá dúró lágbede méjì pé
Àmàlàdà.
Ẹ àmọ̀làdà ní ìsìn máa yìí.
Ẹ ti fẹ́ kó àwọn ìyá yìí sínú.
So tá a bá ti wá sọ fáwọn ìyá wa nulẹ̀ pé wọ́n ní kẹ́ ẹ dáná o, àbúrò ṣínà inú lè sọ pé ká sinmi, màá ní ẹ ní bínú ni. So àwọn ìyá yẹn, àwọn náà ti iṣẹ́ tọ́lọ́run ti parí, àwọn náà ti gbà á gẹ́gẹ́ bí àgbélébú àwọn. So àwọn náà ó ṣe wọ́n ń rojú. So yàtọ̀ sí yẹn, ṣífù jẹ́ yẹn kan tó yẹ pé mọ́tò tó ti fi tọrẹ, tí wọ́n bá fi dẹ́lómi lókòwò pé mo fẹ́ máa ṣe dílà, ó tó ní dílà.
Ní mọ́tò tó ti fáwọn èèyàn tó máa mú lọ.
Ní mọ́tò ní tí wọ́n ti fi tọrẹ.
Tí ò sí pé mú 50% mú yòókù lọ.
Rárá o, rárá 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 rárá. Bẹ́ẹ̀ wá ni kò mọ̀ wípé ẹni tí ọmọ rẹ̀ ń lọ skul
Tí ò rówó skul san.
Tí ò rówó skul san.
Olúwa o.
Ọmọ kan wà lórí mídíà, Ìmọ́lẹ̀ Yorùbá, ojú ń dùn báyìí.
Ok, mo rí fídíò ẹ̀ lóòótọ́ tó lè kíìsì ní.
Ẹ ó fẹ́ sanwó skul, ó wá pè mí. Mo ní yes sir, Ìmọ́lẹ̀ Yorùbá, ó sunkún ní ìṣó fẹ́ ṣe ọ̀rọ̀ mídíà ni, kì í sọ̀rọ̀ tó pamọ́. Wọ́n ní kí wàá ló fẹ́? Mo ní ká sanwó skul ẹ̀ ní. Wọ́n ní "Ah, wàá ṣe sọ, ó yá, send account ẹ̀, send account ẹ̀, send account ẹ̀."
Olúwa o.
Account àwọn èèyàn tí mo máa ń send sí wọn tí wọ́n mọ̀, wọ́n ti mọ̀ pé kí n tó sọ pé ẹ̀sìn kan báyìí, mo ti clarify ẹ̀ ni. Àní ẹ̀hẹ́n, ó lọ́mọ kan tó ti bú wọn rí, mo forúkọ bò ó láṣìírí. Mo wá pè pé ẹni tó ń bú yìí báyìí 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 lórí, ó wá ní bóun ṣe wà yìí gan, òun ní problem lé. Mo ní ló wá ń ṣe báyìí, ẹ̀yàn ọmọ tẹ́ mọ́ tẹnu wé fèrè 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 lórí mídíà yìí. Èmi ni mo sọ fún wọn pé ẹja fọmọ yìí lówó ilé o, a tún fún lówó ilé.
Chief nígbàgbọ́ pé lọ́dún kan ń bọ̀ láti Àbújá. Mo á jù sí wọn pé olúwa mi, olúwa mi, olúwa mi lèmi máa ń pè wọ́n, olúwa mi, àbí kí ni kábíyèsí? A ní kábíyèsí Ọlọ́run. A ní kábíyèsí, ẹ jẹ́ káwa náà wá jet kan kára. Ah, ṣínà ọ̀rọ̀ jet, ọmọ yẹn èèyàn tá bá fáwọn èèyàn ní 2 2 2 5 5 million, ọmọ yẹn kan tí yóò ṣe ní jet kí ni?
Ṣe mentality.
Ah, à ń ṣòwò lófò ni.
Ṣe rírò rí.
Mo fọlọ́run búra, à ń bọ̀ ní o, àwa aráwọ̀ èèyàn tó park jet, mo wá wò pé ah, àwa náà ti wọ́ ti ká máa gun jet. Jet kìíní? Ṣé ibi tí mo bá lọ ní tí lọ́sùn méjì bá síwájú, ṣé àní tètè débẹ̀ ni? Kò nídìí. So àwọn believe wípé nínú ilé wa, tí chief bá fẹ́ ra rice, àmọ́ ra bíi 100, 200. Tálejò bá wá, chief ó ní ó yá, ẹ lọ gbé rice fún wọn. Àwọn àfáà tí a rí fídíò wọn lẹ́jọ́ mẹ́ta tí wọ́n bá sọ̀rọ̀ nígbà tó ń lọ, chief tún ní ẹ gbé rice fún wọn. So gbogbo yẹn kò ó ti di ẹ̀jẹ̀ wọn, báwọn ṣe máa ń ṣe nìyẹn. Ó ti di nǹkan táwọn kà kún pé bó ṣe yẹ kó lọ, Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀.
Ó dáa, mo wá fẹ́ béèrè nǹkan kan o lábala ọ̀dọ̀ tiyín lẹ́yìn gangan ni o. Ah, irú èèyàn wo lẹ lè pe olóyè Sunday Igboho?
Ṣe rí, mo rí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run mi, nítorí ẹni tó mọ̀ pé tó bá kò nu ayé ẹ, ayé rẹ lè fẹ́ ní ààhẹ́. So Ọlọ́run rẹ ni. So níjọ́ tí mo bá ti ń rí bí ẹ̀gbọ́n mi, màá ṣìṣe. Ìdí tí ń fi ṣìṣe ni wípé lọ́jọ́ tí mo bá ti ń rí chief gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi, màá ṣìṣe. Màá ṣìṣe ní pé ìmọ̀ wò pé ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí. Àfi kí n máa rí gẹ́gẹ́ bí ọ̀gá mi, Ọlọ́run mi ni wọ́n fi máa sìn. Níjọ́ tí n bá ti rí bí ẹ̀gbọ́n mi, ìkọsílẹ̀ èèyàn máa kọsẹ̀.
Ẹ ṣàyọ̀yọ̀ ni.
Èèyàn ó ṣàyọ̀yọ̀, nítorí nígbà tí ìwọ bá wà tẹ́ ẹ dé, bóyá owó kan wà lọ́wọ́ ẹbí 10 million naira, máa ń fún kinní 5 million lọ́wọ́ ní owó ẹ̀, fún kinní kan 2 million, fún kinní ìwọ gan tó wà ní àkáǹtì ẹ̀ gan ṣe. So àfi kó mọ lọ́lọ́run náà fi ń ṣe tiwa bí máa ń gàfárà lérò bí wájà alẹ́ ní mi náà ní mìkìrámì. Bọ́ ọ bá ti ń ṣe tiẹ̀, Ọlọ́run padà mọ kẹ́ ọlọ́nà mi.
Bẹ́ẹ̀ni.
So ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Tó o bá ti fojú sí nǹkan pé o gbọ́dọ̀ rí nǹkan bí báyìí, o ò ní rí nǹkan kan bẹ̀. Gbogbo ẹni bá ń wówó òun rówó, Ọlọ́run ní máa ń la ni.
Wàláì, bẹ́ẹ̀ni, alákàyè ò ní jọba.
Òun ni gbogbo ẹni tó sọra rẹ̀ di blogger òjijì tí ń bú èébú, tẹ́ ẹ bá rí tọ́pọ̀lọpọ̀ wọn bá ní ìṣòro, ẹ̀ mọ̀ pé pẹ̀lú bó ṣe ń bú èébú tó, Ọlọ́run ò là ń bẹ̀. Ọlọ́run ní máa ń lẹ̀ dá.
Wàláì. Kò sí bẹ́ẹ̀ dà ṣe sáré tó láyé.
Ọlọ́run ní máa ń lẹ̀ dá. Gbogbo àwọn tí wọ́n pera wọn lólógùn pé ọ̀gá Sunday Igboho ni wọ́n sọ ti wá là tó. Ọlọ́run ní máa ń ṣe ẹni tó bá fẹ́.
Irú lọ́dọ̀ tèmi, mi ì mọ tí mo lè, mi ì mọ bí tí position tí mo lè fi wọ́n sí, because mi ò mọ irú àwọn tí ò lówó tó wọn gan, tí wọ́n kàn ra níwọ̀nba, tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu lé wọn, tá bá ti rí agbo fàájì kan lẹ́yìn kan náwó kan ṣe fàájì.
Ẹ ṣe mọ̀ pé chief Pàṣọ kọrin kan, ṣùgbọ́n lọ́dọ̀ chief orin yẹn ò wọlé. Ó ní èèyàn tó lówó ò ní fẹ́ kú, babaláyé ò ní fẹ́ kú o. Ṣùgbọ́n babaláyé tiwa adéwàkú akú náà ni, ṣùgbọ́n kọ́ lọ́mọ ẹ̀ tí ì pa wọ́n.
Àmín, àmín, àmín o, àmín o.
So mo wá experience wípé ohun tí mo rí lára wọn ni pé ọ̀lẹ ní máa ń kú láìmọye ìgbà, akíkanjú ẹ̀kan ní ń kú.
Allahumma àmín.
Nítorí tí nǹkan bá ṣẹlẹ̀ sọ́lẹ̀, yé mo kú, mo rógo, mo kú o, yé mo kú o, yóò ti kú láìmọye ìgbà.
Tó dé.
Ṣùgbọ́n ṣìfù ti mọ̀ pé ọjọ́ kan náà ní ń kú.
Akọni ìkúlẹ̀ méjì.
Ọjọ́ kan náà ní ó lọ.
Bàbá, ọjọ́ tí wọ́n jí èèyàn gbé, tán jí èèyàn gbé nínú Ìbàdàn, láàrin gbùngbùn Ìbàdàn, àbúrò olóyè Pẹ̀ǹkẹ̀lẹ̀, ẹ dákun, ipa wo ni olóyè Sunday Igboho kó lórí ọ̀rọ̀ yìí? Báwo ló ṣe rí ẹni yìí mú? Àti pé torí gbogbo ara padà rí pé wọ́n rí wọn mú. Báwo ló ṣe rí wọn mú? Kí ló kọ ẹni tí wọ́n tó jiyàn kó yìí?
Ṣe rí, olóró ni wọ́n ń pè é, torí ojú kan rorò ó pàkan jẹ ni wọ́n fi ń pè lólóró. Ṣe rí bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Wọ́n yẹ sọ fún chief, chief ní ah ah.
Àwọn tó jiyàn gbé láàrin Ìbàdàn yẹn kò lè jẹ́ àwọn bandit tàbí àwọn Boko Haram yẹn náà nínú Ìbàdàn. Wọ́n á wò pé bó làwọn máa gbé escape náà.
Bàbá yìí ti súnmọ́ Sunday Igboho jù.
Ah.
Ẹ sọ̀rọ̀ bí.
Ṣínà wàá wò náà, ṣínà àbọ̀ àgbà mi ni. Ah, àbúrò pẹ́kẹ́lẹ́ rí rẹ̀. Ah. So kò wá pẹ́ sígbà yẹn, wọ́n wá rí fídíò tí chief bá dẹ̀ mú fóònù, wọ́n wá ń tẹ̀ wá, wọ́n ṣe báyìí, wọ́n zoom, wọ́n ṣe báyìí, wọ́n ní mò ń bọ̀. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí kò fi gbogbo owó jẹ̀dọ̀ ẹran tán láwọn boys káàkiri, wọ́n wá send mọ́tò yẹn sáwọn èèyàn.
Ìyẹn mọ́tò tí àwọn people yẹn gbé wá.
Ẹ tí wọ́n gbé wá, àwọn èèyàn yẹn ló wá sọ pé lágbájá ló máa ní mọ́tò yìí. Nígbà téèyàn bá send kan séèyàn 10, téèyàn méje ní lágbájá ló máa ní mọ́tò yìí, àkọyìn sí mọ́tò yìí, lágbájá ló máa ní. So àwọn wá pe àwọn ọlọ́pàá látàbújá pé tá a bá lo ti state, ọwọ́ lè kanwọ́, kí wọ́n fi àbínú àwọn, ẹ má bínú ẹ̀yin ọ̀gá ọlọ́pàá o, kí wọ́n ní ìkànnù wọn tí ó lọ ṣòfófó fún wọn pé lágbájá ti cast ẹ òkìní kan ẹjúbẹ ewúro. Wọn á invite àwọn ọlọ́pàá wá látàbújá.
Àbújá.
So God so good, wọ́n wá ń tẹ̀lé ẹ̀. Àwọn boys tí chief tó bá ti rí kán jẹ́ káwọn mọ̀ báwọn kan ṣe rí tó kọjá lọ́nà ibi tó ti kọjá báyìí, wọ́n kàn sọ fáwọn ọlọ́pàá yẹn pé ẹ mọ̀ ṣe stop and search níbí báyìí. So there is no any tracker. So chief ni tracker, òun ni brain behind the boss. I was there. So wọ́n ṣe dé báyìí tí wọ́n ṣe stop and search, so ibẹ̀ náà ni wọ́n ti. So àwọn ọlọ́pàá gan tún béèrè pé ọwọ́ tó ń fẹ̀sì la fẹ́ dá ẹni ìdó la fẹ́ mọ gbá ẹ. Chief ni ẹ gbá etí àbíkẹ́ lẹ́yìn mọ́mọ́ lẹ́sẹ̀, ẹ rí i pé yóò ṣe cassette. Wọ́n ṣe ní kí wọ́n ṣe bí chief ṣe wọ́n ṣe nìkan ṣe báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ṣe cassette nìyẹn ló mú wọn lọ bí tí.
Ó da tẹnu ẹ lẹ̀.
Ọ̀hún. So ẹ mọ̀, ó dàbí kẹ́ ẹ wo pé ta ló ń sọ̀rọ̀ báyìí nínú àwọn presenter, kẹ́ ẹ tó rí fèsì ẹ ti mọ̀ pé lágbájá báyìí. So nígbà tó ti rí mọ́tò wọn ti mọ̀ pé lágbájá báyìí ló lè ní bèbè irú nǹkan báyìí.
Ẹ dákun, èèyàn ṣe wá ní dúkìá tó báyìí tí nífọ̀n lè kanná, tí yóò bímọ níyàwó ní adúrú ọrọ̀ báyìí, tí ó wàá da gbogbo ẹ̀ lẹ̀ pé rárá, mo fẹ́ máa jà fún èèyàn ni.
Ẹ mọ̀ pé chief òun rí àwọn kìíní ẹbí páwọn làwọn ni.
Níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò gbàgede